Gbogbo ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior lọ́wọ́ yìí ẹ̀ lẹ́yìn gbogbo awuyewuye bí àwọn ọlọ́pàá Sharia, orúkọ tí wọ́n ń pè wọ́n nìyẹn, bí wọ́n ṣe ya wọ ìlú Ìbàdàn tí wọ́n láwọn fẹ́ jí Tani Olohun gbé. Gbogbo wa náà la ti wo fọ́nrán yẹn, bí àwọn aráàlú bí wọ́n ṣe ní àwọn ò ní gbà kí wọ́n gbé Tani Olohun lọ. Tẹ́ ẹ bá rántí dáadáa, ó ní time kan tí wọ́n gbé Tani Olohun nígbà yẹn lọ sí ìpínlẹ̀ Kwara láti ìlú Ìbàdàn ni o. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wò pé, àà, kí ni ẹ̀ṣẹ̀ Tani Olohun torí Ọlọ́run? Kí ló ṣe gan-an tó fi jẹ́ pé àwọn kan máa wá láti ìpínlẹ̀ míì sí ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n fẹ́ arrest èèyàn, pé kò ṣẹlẹ̀ rí, kò yẹ kó bá òfin mu? Ṣùgbọ́n wọ́n succeed ní alákọ̀ọ́kọ́. Now ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún padà wá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ pé Tani Olohun pé ó ń bú àwọn, ó ń bú ẹ̀sìn Mùsùlùmí. Èèyàn gbé kámẹ́rà, ó jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí òun. Ẹ̀yin náà ẹ ṣe gbé kámẹ́rà tí yín kẹ́ jáde, kẹ́yìn náà sọ tí yín padà. Nítorí pé ẹ wò ó pé bóyá ẹ láwọn kan tó ń support yín o. So ẹ wá believe pé ẹ kàn lè wọ ìlú onílùú, ìpínlẹ̀ onípínlẹ̀, kẹ́ dẹ̀ wá arrest anybody tẹ́ ẹ like. Now lẹ́yìn tí àwọn ará bí tí wọ́n wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ìpínlẹ̀ Kwara, wọ́n ní Tani Olohun ó ń ba ẹ̀sìn àwọn jẹ́, ó ṣe gbá, ó ṣàwo. Ká tó wí ká tó fọ̀, wọ́n rán àwọn ọmọ ìlú wọn, ìyẹn àwọn ọlọ́pàá Sharia láti ìpínlẹ̀ Kwara, wọ́n rán wọn wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní ìlú Ìbàdàn, pé kí wọ́n wá arrest Tani Olohun. At the end of the day, àwọn ọmọ ìlú ò gbà kán gbé Tani Olohun lọ lọ́tẹ̀ yìí o. Ìtẹ́ kọ́kọ́ ṣe lálákọ̀ọ́kọ́ yẹn jẹ lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìyẹn, àwọn ọmọ ìlú ní láyé kò jọ́. Bọ́n ṣe bẹ̀rẹ̀, tẹ́ bá ń wo, tẹ́ ẹ ṣe ń rí àwọn àwòrán yẹn, ẹ rí pé wọ́n kán apá Tani Olohun. Eléyìí tó túmọ̀ sí wípé lẹ́yìn tí Tani Olohun ní òun ò ní tẹ̀lé wọn, wọ́n ṣà ń bá drag. Bí ìgbà pé ó jẹ́ òkú ẹ ní o, bó jẹ́ ààyè ẹ ní o, ẹ gbọ́dọ̀ gbé dé ìpínlẹ̀ Kwara. Àbẹ́ẹ̀rí bí? At the end of the day, Tani Olohun ò gbà. Àwọn aráàlú, gbogbo àwọn olùgbé ìlú náà, gbogbo wọn, wọ́n lọ block gbogbo ọ̀nà tó jẹ́ wípé in case tí ẹ bá escape ọ̀nà bí yìí o, ẹ ní escape ọ̀nà tọ̀ún. Wọ́n block ẹ̀ títí títí tán fi dé ojú títì. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tá a gbọ́, wọ́n ní àwọn ọ̀dọ́ wọ́n ti lọ ibi iṣẹ́, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tí wọ́n wà available, àwọn yẹn make sure wípé àwọn gan wọn ò gbẹ́yìn. Tẹ́ ẹ bá wo fọ́nrán yẹn dáadáa, ẹ rí àwọn neighbor wọn, àwọn arábìnrin, oríṣiríṣi àwọn èèyàn tán ní láyé ẹ̀ ní mú Tani Olohun lọ. Meanwhile, Tani Olohun fún rẹ̀ gan, òun gan ò gbà fún wọn pé láyé kò lè ṣẹlẹ̀. Now bí gbogbo ẹ ṣe ń lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní, àwọn aráàlú wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé olóyè Sunday Igboho wípé ẹ jọ̀ọ́ o, àwọn ará bíi tún ti dé o, wọ́n fẹ́ wá gbé Tani Olohun lọ. Ká tó wí ká tó fọ̀, olóyè Sunday Igboho débẹ̀. Because now nǹkan tó ń lọ ńsìn ni wípé wọ́n ní pé gbogbo àwọn ọmọ Ìlọrin, wọ́n ní pé kí ìjọba kí wọ́n lọ arrest olóyè Sunday Igboho, wípé olóyè Sunday Igboho ó ń go against the law of the land.
Ẹ rí i pé kò funny rárá. Wọ́n ní olóyè Sunday Igboho ó ń go against òfin ìlú, pé ó ń tẹ ojú òfin mọ́lẹ̀ tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Pé báwo ni kò ṣe ní jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣiṣẹ́ wọn. Eléyìí ló mú kí Tani Olohun jáde. Tani Olohun ti jáde láìpẹ́. Ó ní ẹ wò, gbogbo àwọn tán ní pé olóyè Sunday Igboho ń tẹ ojú òfin mọ́lẹ̀, irọ́ ni o. Kò sí nǹkan tó jọ. Ó ṣàlàyé. Ó ní in fact pé Sunday Igboho tó wá síbẹ̀ yẹn gan, òun ló jẹ́ kí gbogbo nǹkan kó ní ojútùú. Because the way tí àwọn ọmọ ìlú ṣe block everywhere, wọ́n ready àti ṣe àwọn ọlọ́pàá Sharia tán wà yẹn, wọ́n ready àti ṣe wọ́n jàǹbá. Bẹ́ẹ̀ ni. Tí kò bá ṣe pé bí olóyè Sunday Igboho ṣe dé bẹ̀. Gẹ́gẹ́ bí Tani Olohun ṣe ṣàlàyé, ó ní lẹ́yìn tí olóyè Sunday Igboho tó dé bẹ̀ tán ni àwọn ará bí ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ pé Ìlọrin làwọn ti wá. Pé láti ilẹ̀ wọ́n ń parọ́ pé ìlú Ìbàdàn làwọn ti wá. Lẹ́yìn tó olóyè Sunday Igboho dé bẹ̀, olóyè Sunday Igboho pé Commissioner of Police ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní CP, ẹ gbọ́, ṣé ẹ mọ̀ ń pa àwọn tí wọ́n wà yìí? Wọ́n làwọn fẹ́ gbé Tani Olohun lọ sí báyìí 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 báyìí. Commissioner of Police ní pé no, kò sí anybody tó sọ anything fóun, òun ò mọ̀ wọ́n. Ṣé rí i pé ọ̀daràn ni àwọn ọlọ́pàá yìí? No wonder tó ń pè wọ́n ní Sharia police. Lẹ́yìn yẹn ni olóyè Igboho wá pé Commissioner of Police ti ìpínlẹ̀ Kwara. Báwo ló ṣe jẹ́? Commissioner of Police ìpínlẹ̀ Kwara ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti ń rí bó ṣe ń lọ, pé kí olóyè Sunday Igboho kó jọ torí Ọlọ́run kó bá wọn rescue àwọn ọlọ́pàá yẹn, pé because àwọn ọmọ ìlú Ìbàdàn wọ́n ní wọ́n ti block everywhere. Ṣé ẹ̀ ń gbọ́ṣẹ́? Nǹkan tí Commissioner of Police ti ìlú Ìbàdàn, ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ti ìpínlẹ̀ Kwara rather, tó ń sọ ni wípé kí olóyè Sunday Igboho kó bá wọn rescue àwọn ọlọ́pàá tán wà yẹn. According to news yẹn, àwọn ọlọ́pàá bíi mẹ́rin àwọn ni wọ́n wá. Àwọn bíi mẹ́rin. Ó ní torí Ọlọ́run kó bá wọn rescue àwọn ọlọ́pàá yẹn pé because the way tó fi ń lọ, kó má lọ pa wọ́n dànù. Ṣèbí ẹ̀yin náà ń ríṣẹ́. Now, tí kò bá ṣe pé olóyè Sunday Igboho ó gbéra tán, ó wọ ibẹ̀ yẹn, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ ní gbogbo àdúgbò yẹn? Because àwọn ọlọ́pàá yẹn wọ́n ready. Àwọn tó ń fún wọn l'order ni pé ẹ gbọ́dọ̀ make sure pé ẹ gbé débí. Àwọn gan ò believe pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. The same olóyè Sunday Igboho tí ó ṣe gbogbo àwọn akitiyan yìí ni gbogbo wọn wá ń jáde pé kí wọ́n lọ arrest olóyè Sunday Igboho pé ó fẹ́ da ìlú rú. Eléyìí ló mú kí Tani Olohun jáde tó ní ẹ wò ó, irọ́ ló ń pa mọ́ olóyè Sunday Igboho, gbogbo ẹ̀ náà làwa náà rí, gbogbo wa la mọ bó ṣe ń lọ. Now, àwọn eléyìí wọ́n wá láti ìpínlẹ̀ Kwara wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Wọ́n làwọn fẹ́ arrest èèyàn kan pé ó ń sọ̀rọ̀ against Islam. Just that, àwọn ọlọ́pàá gbéra. Ṣùgbọ́n ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni wọ́n ń jí àwọn èèyàn gbé lọ́tùn lósì tó ń pa àwọn èèyàn nípakúpa. Ààrẹ ọlọ́pàá kankan tó jáde o, tó lọ arrest àwọn agbésùnmọ̀mí. Ìlú ilé ayé Nàìjíríà tá à ń gbé nìyẹn. Now, Tani Olohun ti jáde pé ẹ má dá wọn lóhùn. Bá dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo àgbáyé ti jáde síta. Ẹni ọlọ́pàá tó bá wá láti Kwara pé àwọn fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní ìlú Ìbàdàn or ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní anywhere tí ò ń ṣe ìlú yín, ẹ ní right àti sọ pé ẹ fẹ́ arrest anybody. Tẹ bá dẹ̀ lọ dán wò pé ẹ fẹ́ ṣorí kunkun, wọ́n ti ní wọ́n máa dáná sun gbogbo yín ni. Ẹ máa gbọ́ ńsìn. Wọ́n ní kán dáná sun wọ́n ni because agbésùnmọ̀mí ni wọ́n. Bẹ́ẹ̀ ni. Henceforth, agbésùnmọ̀mí ni yín. Àti mọ́tò tẹ gbé wá àti gbogbo ẹ̀, wọ́n máa fi iná sí ni because ẹ ní right láti wọ ìlú onílùú tẹ bá fẹ́ jíyàn gbé. Gẹ́gẹ́ bí àwọn ti ṣe sọ, bí gbogbo ọmọ ìlú ti ṣe ń pariwo nìyẹn. Ọ̀rọ̀ rẹ o, ẹ Ẹ gbé yẹ̀wò. Now, ẹ máa tẹ́tí yín kí ẹ máa gbọ́ bó ṣe ń lọ. Gbogbo ẹ̀yin tí tẹ́ pera yín ní ọlọ́pàá Sharia, ẹ fi eléyìí kọ́gbọ́n o. Tí anybody bá ń tì yín, ẹ wípé ẹ lọ tọwọ́ bọná, kí ẹ lu ọpọlọ yín o. Make una dey use una brain o. Make una dey use una sense o. Ẹ jẹ́ kó rí yín pé because now wọ́n ti ready fún yín o. Tẹ bá tún lọ ṣe yánmayànma, pé ń bọ̀ wá arrest ẹnìkan tó ń pè ní Tani Olohun or anybody tó pé kò tiẹ̀ ń ṣe ìlú yín, jurisdiction yín. Tọ́ bá tẹ bá fẹ́ dá ẹjọ́ kẹ́jọ́, ìlú tí ẹni yẹn wà, àwọn ọlọ́pàá àti àwọn lọ́ọ̀yà tó wà níbẹ̀, àwọn ló lẹ́tọ̀ọ́ àti dá ẹjọ́. Ṣé níbo lẹ́yìn tí wá ń bọ̀? Tẹ lókun lọ́rùn, orí gbogbo yín ti dàrú. Lọ́wọ́ yìí, tẹ bá tún dán wò next time, àwọn ọmọ ìlú ló rán mi sí yín o. Wọ́n ní kí n jẹ́ kí ẹ mọ̀ pé wọ́n máa dáná sun yín next time ni, pé ẹ dẹ̀ ní jèrè. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ rẹ o. Ẹ jẹ́ ń gbọ́ ohun tẹ́yin rò lórí eléyìí. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ. Ó dàbọ̀.